A kí gbogbo wa tí à ń wò wá nílé lóko lórúkọ Jésù Kristi. Ojú tó fi ń wòran yẹn kò ní fọ́ lórúkọ Jésù. Ó sì ra àánú gbà lọ́sẹ̀ yìí. Ìkíni wá láti abẹ́ àkóso bàbá wa, Right Reverend Dr. Olúgbénga Folúṣọ́ Babátúnjí ti Dáúsìsì Ọ̀ṣun. Mo sì gbàdúrà lórúkọ Jésù Kristi, ó ra àánú gbà. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a máa gbé yẹ̀wò, òun náà ni ìwé Exodus orí 23, Exodus chapter 23 verse 20. Mo sì fẹ́ jẹ́ kí a jọ kà á. Ó wí pé, "Kíyèsí, èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà àti láti mú ọ dé ibi tí mo ti pèsè sílẹ̀." Verse 21, ó ní, "Kíyèsí ara lọ́dọ̀ rẹ̀, kí o sì gba ohùn rẹ̀ gbọ́, má ṣe bí nínú, nítorí tí kì yóò dárí ìrékọjá yín jì yín, nítorí tí orúkọ mi ń bẹ lára rẹ̀." Ọ̀pọ̀lọpọ̀ wa ni Ọlọ́run ti rán áńgẹ́lì rẹ̀ sí wa, ṣùgbọ́n tó jẹ́ yí pé a ti bí áńgẹ́lì rẹ̀ nínú. Ó lè jẹ́ ọmọdé, ó sì lè jẹ́ àgbàlagbà. Ǹjẹ́ ìwọ gangan ò ti kọlu áńgẹ́lì rẹ báyìí? Mo sì fẹ́ jẹ́ kó kíyèsí, kó wò dáadáa. Bẹ́ẹ̀ sì ni áńgẹ́lì ní ó mú ọ dé ilẹ̀ ìlérí. He will be the one that will take you to the promised land. Ṣùgbọ́n mo gbàdúrà lónìí, áńgẹ́lì wo la ti rán sí ọ ṣùgbọ́n tó ò dá mọ̀? Orí ọ̀fẹ́ àti agbára láti dá áńgẹ́lì rẹ mọ̀ lónìí, Ọlọ́run yóò dá lé ọ lórí. Mo fẹ́ jẹ́ kó kíyèsára, torí pé ẹnìkan ni ó gbé ọ débi gíga o, whether you like it or not. It doesn't matter the level of your certificate. It doesn't matter whether that person is big or small. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ni pé olúkálukú ló ní áńgẹ́lì rẹ̀. Have you ever discovered your own angel? So tiẹ̀ ti mọ̀ ọ́. Maybe the person is living nearby, near you, you don't know. Ṣùgbọ́n lónìí, mo gbàdúrà lórúkọ Jésù, ó ṣalábàápàdé áńgẹ́lì rẹ̀. Mo ní lórúkọ Jésù Kristi, ẹ̀mí mọ́ yóò ṣí ọ lójú, torí pé ò ní ojú ìríran ti ẹ̀mí tara ló ní, ṣùgbọ́n agbára Ọlọ́run lónìí yóò ṣí ọ lójú. Áńgẹ́lì náà yóò wá ọ rí láti òní lọ. Ìpele tí ọ̀rọ̀ rẹ kàn tó fi débi gíga, lórúkọ Jésù, ó yá, gbà á. A ti pèsè ilẹ̀ ìlérí kan ní verse 20 yẹn. Ó ní tí èmi Ọlọ́run ti pèsè fún ọ, and if you don't discover your angel, there is no way you can get to that promised land. Mo wá sọ lórúkọ Olúwa, ní ilẹ̀ ìlérí yẹn lónìí, wàá débẹ̀, ògo rẹ yóò yọ, ibi ìsinmi rẹ, wàá débẹ̀. Mo tún sọ lórúkọ Olúwa, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé ìlú kan, kò mọ̀ wípé ibi tó ń gbé yẹn kì í tí ì ṣe ilẹ̀ ìlérí òun. Ṣùgbọ́n lónìí, lórúkọ Jésù, wàá débi ilẹ̀ ayọ̀ rẹ, ọkàn rẹ yóò sì balẹ̀, o ò ní dààmú mọ́, o ò ní ṣẹrú ayé. Ogun tó ṣe ọmọ ìrìn àjò tí ò jẹ́ lọ lé nítorí pé kò sí àṣeyọrí, láti òní lọ, Ọlọ́run bá ogun náà wí, ó sì di aláṣeyọrí, ó di ògo ìdílé, ọkàn rẹ yóò balẹ̀. Ilé tó ti sá fún yẹn torí pé kò sí nǹkan kan tó lè mú débẹ̀, láti òní lọ, mo gbà á ládùúrà, wàá di ògo àti àpésìn níbẹ̀. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa, àmín. Wo, mo fẹ́ jẹ́ ká jọ sí àfídíò yìí, ká pín fọ́nrán yìí káàkiri kí gbogbo àwọn ènìyàn kó gbọ́, torí pé mo mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan fún ọ ní òní tó gbọ́ ọ̀rọ̀ yìí. Bó sì ti ń pín fọ́nrán àwòrán yìí, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ yóò lọ pín lẹ́tà rẹ fún àwọn olóore rẹ, wọn ó sì wá orí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín.
Anglican Diocese Ọ̀ṣun, ọmọ Ọlọ́run ni wá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ f'Olúwa fún ìdàgbàsókè Anglican Diocese Ọ̀ṣun. Èrè ń bẹ fẹ́ni tó ṣiṣẹ́ f'Olúwa. A kí yín o, gbogbo ẹ̀yin ènìyàn wa nílé, ṣe dáadáa lẹ́wà o. Orúkọ tèmi ni Ọ̀ṣọ́mọ́wùmí láti Diocese Ọ̀ṣun, Diocese olóríire. Mo fẹ́ rọ̀ yín, mo sì fẹ́ gbà yín níyànjú ní orúkọ Olúwa wípé kí ẹ máa wo YouTube channel wa lóòrèkóòrè. Kí nìdí tí mo fi ń gbà yín níyànjú yìí? Kẹ́ ẹ lè bá a ní ìmísí ẹ̀mí mímọ́, torí pé oríṣiríṣi ètò la kó jọ pọ̀ fún yín láti di ẹni alábùkún fún nínú Kristi Jésù. A ní prophetic declaration wa, orísun ojoojúmọ́ wa, eléyìí tí yóò mú yín dàgbàsókè nínú ẹ̀mí.
Ẹ̀mí kan àti àwọn ọlọ́kanòjọ̀kan ètò la kó pọ̀ fún yín ní YouTube channel wa tẹ́ fi di alábùkún fún ní gbogbo ọ̀nà. Nítorí náà, ẹ máa subscribe sí YouTube channel wa. Bẹ́ẹ̀ sì ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á bùkún yín lórúkọ Jésù. Ẹ ṣeun púpọ̀.